Tó ọ̀sẹ̀ kójọ yìí tó ń kiri lọ ta yìí, inú ilé náà wà tí wọ́n ti lè bá ọ rajà. Mọ́ta ọjà yìí síta mọ́ tàfáwà tá a wà nínú ilé náà kájà àǹfààní rẹ̀ bí.
Bàbá, kí lẹ̀ ń sọ ìkẹ́?
Ọ̀rọ̀ àní pé kémi náà tiẹ̀ tí àìkí ń yẹ ọ́ wò bí òjẹ̀ kan lọ tí ọ̀bá ní pọ̀ jù.
Bàbá, ẹrù tí ẹ bá yín.
Ọ̀pọ̀ jẹnu mi kọ́.
Ẹ mọ̀ pé tí expire ṣá.
Tá ń sọ bẹ́ẹ̀.
Extra time lẹ́ ń lò láyè.
Ọba táìmù wọ.
Kí irun yín máa toast mi.
Kí ló dé tí mi ò lè coast rẹ? Kí ni ń bẹ lára àwọn tí ń coast rẹ tí ò sí lára mi? Tasọ la fẹ́ sọ ni, àbí títí dú ọmọkùnrin, àbí bọ̀rálé ọmọkùnrin lọ fẹ́ sọ ni?
Ẹ mọ̀ pé tí mo bá mú yín mọ́lẹ̀, ẹ lè gbàbẹ̀ sọ́dà náà.
Yéé, sọdákẹ́ láyé mi, èmi àbí torí pé ò tí ì tẹ́ ẹ̀yẹ, àbí kò gbé, àbí kò tọ̀ wò, wàá mọ̀ pé wùtáká àtàkà tura àyà ǹdọ́mọ̀ túmọ̀ wùtákà. Wùtákà ò ní pé nǹkan tí n bá fẹnu sọ báyìí kí n tó gbẹnu kú òun bẹ́ẹ̀, bí ìgbà tákòókò fẹnu sọ gini, wọ́n gbẹnu pa síbẹ̀ ni. Sọ wá rí àtàkà òun ni pé tí n bá dojú kọ, tíjà di ìjà, tí eré di eré jàǹgọ́fà, tí mo kó apá rẹ̀ dání báyìí, tí mo wà báyìí, tí mo wà báyìí, tí mo wà báyìí, wọn náà wàá gbà pé ọkùnrin là dá. Sọ wá rí tùráyà abẹ ni pé kọ̀rẹ̀ mi rí, òmòjú àdúgbò wò kọ̀rẹ̀ mi rí, ìwọ gbọ́pọ̀ rẹ̀ tùráyà rí, kàràkún rẹ̀ mi máa méwé ọlọ́fẹ́ máa fi gbéra. Sọ rí tùráyà o, tẹ́ ẹ bá fi sábẹ́ omi tó tutù, ọmọ ń bá sẹ́ lọ ni. Pé sábìsì ò sí ń bì kan kì í ṣe ti tùráyà. Sọ wá rí èmi tó wá ń wò gan-an tó rí mi dáadáa, tí n bá kán wẹ́wẹ́ ẹ ti tò mí.